Kò ń ṣe ipò ló ṣe pàtàkì, ìpè ló ṣe pàtàkì. Tẹ́ ẹ̀ bá rántí nǹkan míì nínú ẹ̀kọ́ yẹn, má gbàgbé yẹn o. Ipò kọ́ ló ṣe pàtàkì, ìpè ló ṣe pàtàkì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá yín fún ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa, bàbá wa lẹ sì jẹ́ pẹ̀lú. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ẹ̀mí wa kí ó ṣí Olúwa. Olúwa, gbàdúrà pé gbogbo nǹkan tó wà nínú ọ̀rọ̀ yín tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká ní òye rẹ̀, Olúwa, gbàdúrà yìí pé a tẹ́wọ́ gba gbogbo nǹkan yẹn báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa, gbàdúrà wípé àní ìkẹyìn kí ọ̀rọ̀ yín, kí ìfẹ́ yín, kí ìlànà àti ìpinnu yín, kí èròǹgbà yín fún ayé wa kí ó lè kalẹ̀, kí ó lè rinlẹ̀, kí ó lè fi ẹsẹ̀ múlẹ̀ nínú ayé wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ní ojúṣe onígbàgbọ́. Nínú ẹ̀kọ́ tí a fẹ́ ṣe wákàtí ọ̀wọ̀ yìí, ara àwọn nǹkan tá a fẹ́ mẹ́nu bà ní ṣókí òun ni ojúṣe tí a ní nínú ìjọ Ọlọ́run, pàápàá jùlọ fún àwọn tí Ọlọ́run fi ṣe adarí nínú ìjọ Ọlọ́run. Ẹ rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo bá wa sọ òun ni wípé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ní ojúṣe láti darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Nítorí náà, Kìrìsìtẹ́nì ò kì í dá ìgbàgbọ́ ṣe. Sẹ́yìn pé Yorùbá gan máa ń sọ wọ́n ní pé igi kan ò ń dágbó ṣe, àbí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ò ń dá gbàgbọ́ ṣe. Kìrìsìtẹ́nì ò ń sọ wípé màá jókòó sílé mi pé inú ẹni ni ìgbàgbọ́ ẹni. Àwọn nǹkan tó jẹ́ wípé ó fẹ́ fọgbọ́n yọ ní ó ń pa ọgbọ́n orí ènìyàn nìyẹn, ṣùgbọ́n tó jẹ́ wípé kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Kò sí ọ̀rọ̀, kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó jẹ́ tó fi hàn wá wípé inú ẹni nìgbàgbọ́ ẹni, wípé kákan àjókòó sílé wa tabasa ti gbàgbọ́ nínú Ọlọ́run. Àwọn tí ayé yìí ló máa ń mú àwọn èrò yẹn wá. Nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run ò ní pé a ó darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. A ó darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Àti wípé ní pé Jésù gan ló sọ, ó ní pé lórí àpáta ìlèmí ó kọ́ ìjọ mi lé. Nítorí náà ó sọ nípa ìjọ rẹ̀, ìjọ tiẹ̀ gangan. Nítorí náà ìjọ Ọlọ́run ó jẹ́ nǹkan tí Jésù Kristi ní lọ́kàn, tó sì jẹ́ pé ara nǹkan tó torí ẹ̀ lọ sórí igi àgbélébùú tó sì kú fún nìyẹn. Nítorí náà a gbọ́dọ̀ sọ wípé ẹ̀ ń tẹ́rí pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tẹ́ bá darapọ̀ mọ́ wọn, ẹlòmíì gan burú Jésù lọ, àwọn ìwà wọn, àwọn oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ wà ló wà tó jẹ́ pé nínú ìjọ Ọlọ́run àti ní àwọn èèyàn ti ṣẹ̀ wá, àwọn èèyàn ti ṣe nǹkan tó jẹ́ pé kò tọ́ fún wa, tó sì jẹ́ pé a sọ pé ẹlòmíì ti pinnu pé ìjọ yẹn omi ò ní lọ síbẹ̀ mọ́. Tó bá yẹ pé ìjọ kan tiẹ̀ wà tá a lọ síbẹ̀ mọ́, ẹ jẹ́ á lo àǹfààní yẹn láti lọ sí òmíràn, nítorí pé kò bá ìfẹ́ Ọlọ́run mu kó jẹ́ pé a ò ní darapọ̀ mọ́ ìjọ kankan. Mo sọ̀rọ̀ nípa yẹn lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀kọ́ tó kọjá, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá lọ sínú ẹ̀kọ́ tòní báyìí. Mo fẹ́ ka àwọn gbólóhùn kan fún wa láti ní ìdánilẹ́kọ̀ọ́ ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Lẹ́ẹ̀kan sí, àwa tó bá yẹ pé àti ìníwèé yìí, ẹ jẹ́ ká sọwọ́ sí wa láti ra ìwé yìí, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sì ní àǹfààní láti ra ti ọdún 2023, nítorí pé 2024 lágbára Ọlọ́run kò ní pẹ́ jáde. Nítorí náà àwọn ẹ̀kọ́, gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe ní ọdún 2023 ó wà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A ní àǹfààní láti lọ wo àwọn ẹ̀kọ́ yẹn, láti lọ tún wọn kà àti láti kà fún ara wa náà, láti kà àwọn ọ̀sẹ̀ Bíbélì tó wà níbẹ̀ àti àwọn àlàyé tó wà níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Mo fẹ́ ka gbólóhùn kan láti inú ìwé yẹn. A sọ wípé nínú ìjọ àwọn kan wà tí Ọlọ́run fi ṣe olórí nítorí irú ìpè tí Ọlọ́run fi pè wọ́n. Nígbà tí Jésù jí dìde kúrò nínú òkú, ọ̀kan nínú ohun tó ṣe fún ìjọ ni wípé ó fi àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ fún ìjọ. Sẹ́yìn kí n máa ń sọ fún wa wípé ní ti ipò nínú mọ̀lẹ́bí Ọlọ́run, nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Tá bá ń sọ nípa ipò tí a wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run, bákan náà ni gbogbo wa rí.
Bákan náà ni gbogbo wa rí, gbogbo wa rí gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní ti ipò tí a wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé kò sí ẹnikẹ́ni tó ní ipò kankan níwájú Ọlọ́run nínú mọ̀lẹ́bí Ọlọ́run tó yàtọ̀ sí ti àwa yòókù, nítorí pé nípasẹ̀ Jésù Kristi ni gbogbo wa fi wá láti fi di ọmọ Ọlọ́run. Kò ń ṣe ẹ̀jẹ̀ ẹnikẹ́ni la ta sílẹ̀ bí ó ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí náà kò sí ẹnikẹ́ni tó jẹ́ wípé a fi ẹ̀jẹ̀ tó ṣọ̀wọ́n rà padà ju ẹ̀jẹ̀ Jésù lọ. Ẹ̀jẹ̀ Jésù náà lélẹ̀, òun la fi ra gbogbo ènìyàn, òun la fi ra wá padà, òun la fi ra olówó, òun la fi ra tálákà, òun la fi ra ọkùnrin, obìnrin, èèyàn dúdú, èèyàn funfun, èèyàn pupa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi kan náà ni. A ó sì rí i pé àwa náà mọ̀ pé tá a bá ra nǹkan, tá a bá ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n tó yẹ pé iye kan náà lára àwọn nǹkan yẹn, ìyẹn ni wípé bí wọ́n ṣe níye lórí tó àti bí nǹkan yẹn ṣe ṣe pàtàkì tó, bákan náà ló jẹ́ nìyẹn, nítorí pé iye kan náà la fi ra gbogbo ẹ̀. Nítorí náà níwájú Ọlọ́run, nínú mọ̀lẹ́bí Ọlọ́run, gbogbo wa pátápátá gẹ́gẹ́ tá a bá ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, kí ni ipò tá a wà? Ipò kan náà la wà níwájú mọ̀lẹ́bí nínú mọ̀lẹ́bí Ọlọ́run, nítorí pé ìsọdọmọ kan náà la ní. Jésù Kristi ló ó ní ajé àjùmọ̀jogún, alábàápín pẹ̀lú. Nítorí náà kò sí ẹni títí ẹ̀ yàtọ̀. Alárinà kan péré ló wà láàrin àwọn àtọlọ́run, òun náà sì ni Jésù Kristi. Nítorí náà ìyẹn nípa kíni o, nípa ipò, ẹ má gbàgbé ipò nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Nǹkan kejì tó tún dàbí ìbáṣepọ̀, tó tún ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kò ń ṣe ipò nínú mọ̀lẹ́bí Ọlọ́run nìkan. A rí nǹkan tó ní í ṣe pẹ̀lú ìpè nínú ìjọ Ọlọ́run, nínú ìjọ Ọlọ́run. Sẹ́yìn pé tá a bá sọ pé ìjọ Ọlọ́run àti mọ̀lẹ́bí Ọlọ́run, nǹkan kan náà là ń sọ, nǹkan kan náà méjèèjì, mọ̀lẹ́bí Ọlọ́run, ìjọ Ọlọ́run, nǹkan kan náà ni. Nínú ìjọ yìí àwa ní ìpè. Ìpè yàtọ̀ síra. Nípa ìpè, ní ti ìpè, a ò rí bákan náà. A kò rí, a rí bákan náà, nítorí pé lóòótọ́ lóòótọ́ gbogbo wa pátápátá ẹ̀yà ara rẹ̀ la jẹ́, ẹ̀yà ara Kristi ní gbogbo wa jẹ́. Ṣùgbọ́n táwa náà bá wo ẹ̀yà ara wa, kò ń ṣe iṣẹ́ kan náà lẹ̀yà ara wa máa ń ṣe. Ó ní iṣẹ́ tí ọ̀kọ̀ọ̀kan wọn ń ṣe, yẹn ni wípé ó ní ìpè tí ọ̀kọ̀ọ̀kan wọn ní. Kò sì sí ẹ̀yà ara kan tó jẹ́ wípé kò ní ìpè tí a pè sí, kò ní sí ẹ̀yà ara kan tí ò ní iṣẹ́ tó ń ṣe. Ẹ já wo ìwé, ẹ já padà sí ìwé Kọ́ríńtì kìíní orí 12 tá a kà ní a kà lánàá náà, a kà ní ẹ̀kọ́ tó kọjá. Ẹ já ka ìwé Kọ́ríńtì kìíní orí 12, àmọ́ àkà látẹsẹ̀ 12 náà. Ó ní pé nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Ó ní gbogbo ẹ̀yà ara wọ́n lè pọ̀, wọ́n lè ní oríṣiríṣi, apá wà, ẹsẹ̀ wà, orí wà, imú wà, ojú wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní pé ṣùgbọ́n gbogbo wọn pátápátá ọ̀kan ni wọ́n. Ẹ rí i pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ẹ rí ojú mi, ẹ rí etí mi, ẹ rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá ó jẹ́ ara mi, ìyẹn ni pé ó jẹ́ ara kan. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ara Kristi ń sọ. Ó ń sọ wípé gbogbo wa pátápátá a jẹ́ ẹ̀yà ara kọ̀ọ̀kan, ìyẹn ni pé a ní iṣẹ́ tí Ọlọ́run gbé fún wa. Ó ní ṣùgbọ́n bákan náà ni gbogbo wa. Ó ní pé ṣùgbọ́n a wà nínú ara kan náà. Ẹ jẹ́ ká wá wo ẹ̀ka ẹsẹ̀ 13. Ó ní pé nítorí pé nínú ẹ̀mí kan náà ni a ti baptisi gbogbo wa sínú ara kan náà. Ẹ jẹ́ á sáré lọ sí ẹsẹ̀ 14. Ó ní pé nítorí pé ara kì í ṣe ẹ̀yà kan bí kò ṣe púpọ̀. Bí ẹsẹ̀ bá wí pé nítorí èmi kì í ṣe ọwọ́, èmi kì í ṣe ti ara, èyí kò wí pé kì í ṣe ti ara. Ó rí ẹsẹ̀ rí báyìí, ó ní pé tí ẹsẹ̀ bá sọ wípé rárá, mi ò ń ṣe ọwọ́, nítorí náà mi ò ń ṣe ti ara. Èyí ìyẹn ò sọ pé kò ń ṣe ti ara. Ti ara náà ni, ara kan náà ni ogun wọn ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n iṣẹ́ wọn yàtọ̀. Nítorí náà ó dárúkọ ẹsẹ̀, ó dárúkọ ọwọ́. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ó ní pé bí etí bá sì wí pé nítorí èmi kì í ṣe ojú, èmi kì í ṣe ti ara, èyí kò wí pé kì í ṣe ti ara. Bí gbogbo ara bá jẹ́ ojú, níbo ni ìgbọràn ìbá gbé wà? Ṣẹ̀rí báyìí, ó ń sọ nípa wípé nǹkan tó ṣe pàtàkì jù nínú ẹ̀yà ara kọ̀ọ̀kan ó ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Ó ní tí gbogbo ara bá jẹ́ ojú, ìyẹn ni pé gbogbo wa ò lè rí bákan náà, kò lè jẹ́sẹ̀ kan náà ní gbogbo wa ó ṣe. Àwọn kan wà tó jẹ́ wípé Nínú ìjọ Ọlọ́run, nínú mọ̀lẹ́bí Ọlọ́run, kò ń ṣe irú iṣẹ́ tèmi ń ṣe láwọn ń ṣe. Ó níṣẹ́ táwọn ń ṣe. Ẹlòmíín wà tó jẹ́ pé iṣẹ́ tiẹ̀, ìpè tọ́lọ́run pè sí ọ̀tọ̀ ni. Àwọn kan wà tó jẹ́ pé ìpè wòlíì lọ́lọ́run pè wọ́n sí. Àwọn kan wà tó jẹ́ pé ìpè olùṣọ́ àgùntàn lọ́lọ́run pè wọ́n sí. A ó ṣàpẹẹrẹ ẹ̀ nítorí pé a ó lọ sínú ìwé Éfésù orí 4. Ṣùgbọ́n mo fẹ́ ká ka ibi báyìí tán. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17. Ó ní pé bí gbogbo ara bá jẹ́ ojú, níbo ni ìgbọràn ìbá gbé wà? Bí gbogbo ara bá jẹ́ ìgbọràn, níbo ni ìgbóòórùn ìbá gbé wà? Ṣùgbọ́n nísinsìnyí Ọlọ́run ti fi àwọn ẹ̀yà sínú ara olúkúlùkù wọn gẹ́gẹ́ bí ó ti wù ú. Nítorí náà ó ní pé bí gbogbo wọn bá sì jẹ́ ẹ̀yà kan, níbo ni ara ìbá gbé wà? Nítorí náà gbogbo wa ò lè jẹ́ bákan náà nǹkan tó ń sọ. Gbogbo wa ní iṣẹ́ tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà nípa ti ìpè nínú ìjọ Ọlọ́run kò ń ṣe bákan náà ní gbogbo wa rí. Àwọn kan wà tó yẹ pé ìpè wọn yàtọ̀ sí àwọn yòókù gẹ́gẹ́ bí mo ṣe kà á nínú ìwé Kọ́ríńtì ní ìsìn orí 12. Ẹ jẹ́ á ka ìwé Éfésù náà. Ẹ jẹ́ á lọ sí ìwé Éfésù orí 4. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11 àti 12. Ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì. Ǹjẹ́ rí àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn báyẹn? Ó ní ó fi àwọn kan fúnni bíi kíni o? Bíi àpọ́stélì. Àwọn àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni, fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbàrà Kristi. Níbẹ̀ yẹn ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ márùn-ún ló dárúkọ níbẹ̀ yẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní fivefold ministry. Ìyẹn ni iṣẹ́ ìránṣẹ́ márùn-ún ló dárúkọ níbẹ̀ yẹn. Tá a bá lọ sí inú ìwé Kọ́ríńtì kìíní orí 12 náà, nígbà tá a bá fi parí ẹ̀, tá a bá lọ bá bí ẹsẹ̀, tá a bá wo ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28, a ó rí i pé iṣẹ́ ìránṣẹ́ márùn-ún tó dárúkọ ń bì, a lè rí níbẹ̀ náà, ó sọ bẹ́ẹ̀ níbẹ̀ náà, ṣùgbọ́n ààyè ò gbà mí láti kà. Nítorí náà nínú ìjọ Ọlọ́run a rí àwọn iṣẹ́ ìránṣẹ́ tó máa ń jẹyọ. A wá sọ pé kí ẹ jẹ́ ká wá ka ìwé ọ̀rọ̀ ìwé ìdánilẹ́kọ̀ọ́ ìbílẹ̀ ojoojúmọ́. Àwọn gbólóhùn kan wà níbẹ̀ tí mo fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀. A sọ pé kí ni ìdí tí Jésù fi ṣe èyí ni wípé nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn wọ̀nyí ni a ó ṣe máa dàgbà sókè nínú ìgbàgbọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa náà ní iṣẹ́ ìránṣẹ́ tí Jésù ti pè wá sí. Nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn adarí yìí ni a ó ṣe ní okun láti máa ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Jésù ti pè wá sí. Nítorí náà, ṣe rí iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi sọ, tí Jésù Kristi fún ìjọ, tá a sọ wípé márùn-ún nìyẹn, ó ní ipa tí wọ́n ń kó nínú ìpè tọ́lọ́run pe ẹnìkọ̀ọ̀kan wa náà sí. Nítorí pé kò sẹ́ni tọ́lọ́run tó sẹ́ni tí ò ní ìpè, bó sì jẹ́ pé kò sí ẹ̀yà ara tí ò ní iṣẹ́ tó ń ṣe, kò sẹ́nikẹ́ni tí ò ní ìpè, àfi tá a bá ti mọ ìpè wa lókù. Nítorí náà a ní ìpè tọ́lọ́run ti pè wá sí gbogbo wa pátápátá. Ṣùgbọ́n àwọn ìpè márùn-ún kan wà, àwọn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún kan wà tó jẹ́ wípé a sọ̀rọ̀ nípa ẹ̀yẹn. Iṣẹ́ ìránṣẹ́ yẹn, òun náà ni a pè ní kíni o? Òun ni a pè ní àpọ́stélì, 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 wòlíì, wòlíì, àrí àwọn evangelist, a rí àwọn wo olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, a rí àwọn olùkọ́ni, olùkọ́ni. Nínú ibi tá a kà sílẹ̀, àwọn iṣẹ́ ìránṣẹ́ tá a kà sílẹ̀ yìí, kò ń ṣe wípé àwọn àpọ́stélì wọ́n ju gbogbo wọn lọ, àwọn wòlíì wọ́n ju evangelist lọ, wọ́n ju olùṣọ́ àgùntàn lọ, wọ́n ju olùkọ́ni lọ. Lóòótọ́ bọ́n ṣe kà sílẹ̀ nìyẹn, ó sọ wípé ní àkọ́kọ́, ó ní pé Olúwa ti fi àwọn kan fún ni, ó ní pé ní àkọ́kọ́ àwọn àpọ́stélì, ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá bí wọ́n ṣe ní ipò tó ni a ṣe kọrúkọ wọn sílẹ̀, torí kẹ́yìn ó máa ń jẹyọ láyé òde òní náà, tó yẹ pé ẹlòmíràn tó jẹ́ pé olùṣọ́ àgùntàn ní tẹ́lẹ̀, tó jẹ́ pé a sọ pé ní báyìí o, Ọlọ́run ti pè mí, ó ti fún mi ní ìpè àpọ́stélì, ìkẹ́ má pè mí lólùṣọ́ àgùntàn mọ́ o, àpọ́stélì ní kẹ́ máa pè mí báyìí. Ẹ̀yìn o, ṣe rí, àìmọ̀ kan ló máa ń fà á. Ìdí ẹ̀ tí ó fi sọ báyìí, tí ó fi tó fi sọ báyìí, máa sọ fún yín, torí pé tẹ́ bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 12 náà, ọ̀nà tó fi kà sílẹ̀ yìí náà ló fi kà sílẹ̀ ńbẹ̀, àwọn àpòsólì náà ló fi ṣáájú. Ó sì ní ìdí ẹ̀. Ìdí ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀ ni wípé tẹ́ bá ka ìwé ìṣe àwọn àpòsólì, ìwé ìṣe àwọn àpòsólì òun ló sọ fún wa nípa ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àbí?
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìtàn ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, inú ìwé ìṣe àwọn àpọ́stólì láti rí. A ó sì rí i pé torí pé ìjọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ń dàgbà sókè, àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí wọ́n ń jẹyọ lọ́kọ̀ọ̀kan bí ìjọ ṣe ń dàgbà sókè. Nítorí náà èyí tó kọ́kọ́ jẹyọ tá a kọ́kọ́ rí òun ni àwọn àpọ́stélì, pàápàá jùlọ láti inú ìwé ìṣe àwọn àpọ́stélì orí kìíní, orí kejì, a ó rí àwọn àpọ́stélì yẹn bí wọ́n ṣe péjọ, a ó rí akitiyan wọn nínú ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà iṣẹ́ ìránṣẹ́ kìíní tó kọ́kọ́ jẹyọ òun ni iṣẹ́ ìránṣẹ́ àwọn àpọ́stélì. Lẹ́yìn ìgbà yẹn a sọ nípa àwọn wòlíì, pàápàá jùlọ tẹ́ bá lọ sí ìwé ìṣe àwọn àpọ́stélì orí 13, ẹ wàá rí i pé a sọ nípa wòlíì. Nígbà tó yá a sọ nípa evangelist Fílípì evangelist. Tẹ́ bá lọ sínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11 náà, ẹ ó rí tí wọ́n sọ nípa wòlíì Ágábù. Nítorí náà ó ń sọ nípa báwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í jẹyọ, bí ìjọ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí í gbó, bó ṣe bẹ̀rẹ̀ sí í tẹ̀síwájú, bó ṣe bẹ̀rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí í gbé, tó bẹ̀rẹ̀ sí í gbé pẹ́ẹ́lí sí i. Nítorí náà bí àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn ṣe jẹyọ ni ó fà á tó fi jẹ́ wípé ó sọ nípa wọn báyìí. Kò sọ wípé bóyá ọ̀kan ju ọ̀kan lọ. Tá a bá ń sọ nípa ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run tó jẹ́ wípé àìjọ Ọlọ́run ẹ̀yọ kọ̀ọ̀kan nínú èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní local church, ẹni tó jẹ́ adarí nínú ìjọ, tó jẹ́ adarí ìjọ, òun ni olùṣọ́ àgùntàn. Òun la gbéṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìjọ Ọlọ́run fún. Tó gbẹ́ lómi wà tó jẹ́ wípé pé bóyá wọ́n ń pè wọ́n lólùṣọ́ àgùntàn kò tẹ́ wọn lọ́rùn, wọ́n á fẹ́ kí wọ́n pe àwọn náà ní pé ẹ pè wá, ẹ pè mí, wòlíì ni mí. Ìyẹn ṣé rí kò ń tiẹ̀ ń sorúkọ tí wọ́n pè wá gan ló ní í ṣe pẹ̀lú ìpè. Ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n pè lórúkọ kan ṣùgbọ́n tó jẹ́ pé kò ní ìpè yẹn. Nítorí náà kò sí àmì òróró tó bá sẹ́yìn ṣiṣẹ́, nítorí pé orúkọ yẹn kàn jẹ́ oyè lásán ni, ó kàn jẹ́ wíyà pé wọ́n kàn ń foyè pè lásán ni, kò ń ṣe pé ìpè tọ́lọ́run fi pè nìyẹn. Nítorí náà kò ń ṣe dandan kí wọ́n pè èèyàn lórúkọ kan pàtó. Ẹlòmíín tí ń bi mí léèrè, wọ́n ti gbé èèyàn tí wọ́n wà tó bi mí léèrè, ó ní pé kí ni ó ní ẹ̀kàn máa ń pè, ó ní ẹ̀kàn máa ń kọrúkọ yín, ẹ̀kàn kọrúkọ yín Wọlé Adẹ́rìnwálé, wípé ṣé pásítọ̀ ní ká máa pè yín ni àbí brọ́dá àbí ìyẹn ò ṣe nǹkan kan, kò sí nǹkan. Ṣé rí nǹkan tí Ọlọ́run ń pè wá ló ṣe pàtàkì, kò ń ṣe nǹkan tí lóòótọ́ òun ó ṣe pàtàkì láti bọ̀wọ̀ fún ara wa, pàápàá jùlọ ẹni tọ́lọ́run bá bọ̀wọ̀ fún, ẹni tọ́lọ́run Ọlọ́run bá wà lára ẹ̀, ó yẹ káwa náà fi ẹ̀wọ̀ wọ ẹni yẹn. Ara pé èèyàn sì ń fọwọ̀ wọ èèyàn, òun ni pé kì í ṣe pé kéèyàn máa larúkọ mọ́ èèyàn lórí, ṣùgbọ́n ká fi àwọn orúkọ tó fi ọ̀wọ̀ hàn, àwọn àpèlé tó fi ọ̀wọ̀ hàn, a lè fi wọ̀ wọ́n. Ara wípé èèyàn ń lo ọgbọ́n Ọlọ́run ni, ara wípé èèyàn ń bọ̀wọ̀ fún àwọn ẹlòmíràn ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ ni pé kò ń ṣe àpèlé yẹn ló ṣe pàtàkì. Nǹkan tó ṣe pàtàkì ní ìpè. Ìpè. Mo máa ń sọ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà yìí pé kò ń ṣe ipò ló ṣe pàtàkì, ìpè ló ṣe pàtàkì. Tẹ́ ẹ̀ bá rántí nǹkan míì nínú ẹ̀kọ́ yẹn, má gbàgbé yẹn o. Ipò kọ́ ló ṣe pàtàkì, ìpè ló ṣe pàtàkì. Ẹlòmíì wà tó ní ipò ṣùgbọ́n tó yẹ pé kò ní ìpè. Àwọn kan sì wà tó yẹ pé wọ́n ní ìpè ṣùgbọ́n tí wọ́n pé wọn ò ní ipò. Ṣùgbọ́n ìpè tí Ọlọ́run fi pè wá, òun ló ṣe pàtàkì. Nínú ìwé wa a sọ wípé nítorí náà ohun tí Bíbélì gbà wá nímọ̀ràn fún ni wípé kí a máa bọ̀wọ̀ fún àwọn tí ó fi ṣe orí wa. Bíbélì sọ wípé kí a máa tẹríba fún wọn. Ẹ báyìí, ó ní pé ká máa ṣe kí ni o, ká máa tẹríba fún wọn. Nítorí náà àwọn tọ́lọ́run fi ṣe, àwọn kan wà tọ́lọ́run fi ṣe orí wa nínú ìjọ. Ó ní pé ká máa ṣe kí ni o, ká máa tẹríba fún wọn. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 16, yẹn ní orí 16 ẹsẹ̀ 16. Ó ní pé kí ẹ̀yin kí ó tẹríba fún irú àwọn báwọn nì àti olúkúlùkù olùbáṣiṣẹ́pọ̀ pẹ̀lú wa tí ó ń ṣiṣẹ́ làálàá. Ó ní pé ká máa ṣe kí ni o, ká máa tẹríba fún wọn. Ṣé ẹ rí pé ọ̀wọ̀ Ọlọ́run, tá a bá fi ọ̀wọ̀ Ọlọ́run wọ ẹni tí Ọlọ́run gbéṣẹ́ ìránṣẹ́ fún, ẹni tí Ọlọ́run pè fún iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run là ń bọ̀wọ̀ fún. Ẹ kò ń ṣe pé nítorí pa àbẹ̀rù wọn wípé ah pásítọ̀ yẹn, ah pásítọ̀ yẹn gbóná ó lágbára o. Kò ń ṣe ìdí ẹ̀ tá a fi ń bọ̀wọ̀ fún wọn nìyẹn. À ń bọ̀wọ̀ fún wọn nítorí ọ̀wọ̀ Ọlọ́run tó wà lára wọn. Nítorí náà ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé tí a bá tẹríba fún wọn, kì í ṣe wípé à ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run nìkan, ṣùgbọ́n a tún ń sọ wípé a mọ rírì iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe láti rí wípé wọ́n fẹsẹ̀ wa rinlẹ̀ nínú ìgbàgbọ́, àti wípé àwa náà ń ṣe àwọn ohun tí Ọlọ́run pè wá Láti ṣe. Ẹ jẹ́ á ka ìwé Tímótì kìíní orí 5 ẹsẹ̀ 17. Ó ní pé àwọn alàgbà tí ó ṣe àkóso dáradára ní kí á yẹ sí ọlá ìlọ́po méjì pẹ̀lú pẹ̀lú àwọn tí ó ṣe làálàá ní ọ̀rọ̀ àti ní kíkọ́ni. Ṣẹ́yìn tó bá ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, ó ní pé àwọn tó ń ṣe làálàá, tó ń sakitiyan, tí wọ́n ń tó yẹ pé nípa òógùn wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun láti rí wípé a dàgbàsókè nínú ìgbàgbọ́. Kí ló sọ wípé ká ṣe? Ó ní wípé ká bu ọlá fún wọn, ká yẹ wọ́n sí ọlá ní ìlọ́po méjì, ní ìlọ́po méjì. Nítorí náà ó sọ wípé ká bọ̀wọ̀ fún wọn, kò sọ wípé ká bẹ̀rù wọn o, ó ní pé ká bọ̀wọ̀ fún wọn. Nítorí náà tá a bá ń bọ̀wọ̀ fún wọn, kí ni nǹkan tá à ń ṣe? À ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ṣe, à ń fi ọ̀wọ̀ wọ Ọlọ́run tó pè wọ́n ni gẹ́lẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Nítorí pé tí ìpè Ọlọ́run yẹn òun là ń wò mọ́ wọn lára. Tá a bá wá sọ pé a bọ̀wọ̀ fún yàn, ó túmọ̀ sí wípé a ní sọ̀rọ̀ ẹni yẹn níbi nítorí pé a bọ̀wọ̀ fún. Ó túmọ̀ sí wípé gbogbo àwọn àkókò tó bá jẹ́ wípé ó ṣeé ṣe láti fi ọ̀wọ̀ hàn fún ẹni yẹn, a fọ̀wọ̀ hàn fún. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ẹ̀kọ́ yìí, tẹ́ ẹ ti pinnu wípé ẹ fẹ́ bọ̀wọ̀ fún Ọlọ́run, ara ojúṣe yín òun ni láti wá ọ̀nà tó jẹ́ wípé ẹ fi ọ̀wọ̀ hàn sí olùṣọ́ àgùntàn yín, sí olùṣọ́ àgùntàn ẹnikẹ́ni tẹ́ ẹ bá pè ní pé olùṣọ́ àgùntàn mi lélẹ́yìí o, tàbí ẹni tó ń sakitiyan tó ń kọ́ mi ní ọ̀rọ̀ Ọlọ́run eléyìí, torí nǹkan tí Bíbélì sọ nìyẹn. Ó ní pé àwọn tó ń kọ́ wa ní ọ̀rọ̀ náà, ó ní pé àwọn alàgbà tí ó ṣe àkóso dáadáa, wípé pẹ̀lú pẹ̀lú àwọn tí ó ṣe làálàá ní ọ̀rọ̀ àti ní kíkọ́ni, àwọn tó ṣe làálàá ní ọ̀rọ̀ àti kíkọ́ni, a ní láti wá ọ̀nà láti bọ̀wọ̀ fún wọn. Nípa ṣíṣe bẹ́ẹ̀, kí là ń ṣe? Wà ń ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. A sọ pé kì í ṣe wípé nítorí pé wọ́n dàgbà jù wá lọ ní ọjọ́ orí ni a ṣe ń tẹríba fún wọn, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Nítorí náà ẹ jẹ́ á wá ka ẹsẹ̀ Bíbélì kan ká fi parí abala tí ẹ̀kọ́ tòní yìí. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 17, yẹn ní orí 13 ẹsẹ̀ 17. Ó ní ẹ máa gbọ́ ti wọn, ẹ máa gbọ́ ti àwọn tí ń ṣe olórí yín, kí ẹ sì máa tẹríba fún wọn, nítorí wọ́n ń ṣọ́ ẹ̀ṣọ́ nítorí ọkàn yín, kí ẹ̀yin kí ó lè ṣe ìṣirò, kí wọn kí ó lè fi ayọ̀ ṣe èyí láìsí ìbìnújẹ́, nítorí èyí yìí yóò jẹ́ àìlérè fún yín. Ó ní pé ká ṣe kí ni, ká tẹríba fún wọn, kí wọ́n ó lè fi ayọ̀ ṣe nǹkan tí wọ́n ń ṣe, kí wọ́n ó lè fi ayọ̀ jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti pè wọ́n sí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.